Ẹ ó fi wú parí, ẹ ó fẹ́ ìjóbi, ẹ ó jẹun ọmọ títí ìdálẹ́. Òrìṣà bí ìyá kò sí láyé, ọlọ́wọ́n bá dá yín sí. Ẹ ó fi wú parí, ẹ ó fẹ́ ìjóbi, ẹ ó jẹun ọmọ títí. To my lovely mother, I love you, Mama.
Okay, sorry for the wait. Sorry for the wait. I was trying to connect to YouTube and I've been able to do that now. And thank you everybody for joining. If you share, please share. If you can share, please share. This is meant to be part two of our 400,000 Naira giveaway to widows and elderly women who are genuinely in need. We were meant to do this yesterday, but the sponsor for tonight's show wasn't available yesterday, which is why we've done it for today for around about 4:30. First and foremost, I want to thank those who have supported us financially. Quite a number of people have contributed financially to this cause. I want to say a very big thank you to all. In the course of this broadcast, I'm going to be calling in the sponsor for today's show. I'm going to be calling her in. And we are going to be giving out 100,000 Naira today. On the first show, we gave out 110,000 Naira to 11 people, and all those people have been paid. So we're going to give out at least 100,000 Naira today. The sponsor tonight has given us 100,000 for today's show. And this today's show is going to be 5,000 each for 20 people. I know we did 10,000 for the first show. We're going to be doing 20,000. I mean, we're going to be doing 5,000 each for today's show. And then we'll see how it goes. I think before I go ahead, I did make a post recently on Facebook. I made a post recently on Facebook. Let me look for the post one second. I made a post for a lady, I think a lady and her daughter, if I'm right, who was looking for some financial support. Let me see if I can get that post quickly. One second. If you can share, please share. That would be very, very appreciated. As I said, we are streaming live on YouTube as well for those who don't have Facebook. And if anybody knows the WhatsApp number we've been using, if you can just please type it in for me in the comments box. One second. Where is it? And basically, I did put up a post for a lady, and then two people actually responded and contributed to this lady. I just want to find it and obviously appreciate the people in question. I mean, this has got nothing to do with our widows and elderly poor giveaway or charity giveaway. Let me see if I can find it. I hopefully don't, I don't intend to use more than 1 hour today. Okay, I don't intend to use more than 1 hour, so I'm going to try to make it as quick as possible. Where is this post? Oh my God. I don't have got this far. One second.
I mean, most of you, a lot of people have communicated with me via WhatsApp and Facebook Messenger. Most of those comments I have looked at, and I have obviously picked some names or narrowed down some names which we're going to be considering for the giveaway as well. So, I mean, I would rather prefer people contact me on WhatsApp, but if the Facebook Messenger is what you want to do as well, I would obviously look into that as well. I'm just trying to look for this post quickly. Anyway, if I find it later on, I'll come back to it. Basically, I did put up a post for a lady and her daughter who were in need, and two ladies came up and supported that cause, and I think those people have received the money as well. I want to appreciate those two people. Thank you very much. This tonight's show is being sponsored by somebody by the name of Honorable Shandy Jesus Princess. Honorable Shandy Jesus Princess. I'm going to be calling her in just now, okay? And before I call her in, we're welcome to suggestions, we're welcome to advice regarding what we're doing. And once I can put the number up, I think somebody has typed the number there for me. Okay. Once I can put the number up, I'll let you know when you can call in. We're welcome for advice. We're welcome for suggestions. And this is something we want to do for a very, very long time. It's been registered at the moment in Nigeria. It's been registered, and we've got two trustees. One trustee is confirmed at the moment in the name of Mr. Tokumbo Ogun. I shall come back and give you the full details later on. So I'm going to put a number down. That's going to be a number for you to get in touch with me at some stage. Okay, it's going to be a number to get in touch with me at some stage. I think I'm actually going to pin the number now. Okay, so I'm going to try to call this lady and let's see what she's got to say. She is the one that is sponsoring tonight's show. She's giving us 100,000 naira. So I'm going to try to call her. Let me see if I can connect this Bluetooth. I'm just going to try to connect the Bluetooth quickly. Just give me 1 second.
Mo lọ sóko, mo bólú, ó ní òun àgbẹ̀, ọ̀rọ̀ èṣù kan ló. Mo lọ sódò, mo bólú wèrè, ó ní òun àgbẹ̀jà, ọ̀rọ̀ ẹja kan ló ń dùn. Mo dénú gbó, mo bólú ọdẹ sọ̀rọ̀, ó ní òun àgbẹ̀tù, ọ̀rọ̀ ẹ̀dùn kan ló ń dùn. Mo dé búkà, àwọn ọ̀rẹ́ mi bùtà, wọ́n ní òun àkókèlè, ọ̀rọ̀ èmi kan ló ń ṣe. Mo rí àgbẹ̀tẹ̀, ìgbà ńlá ní tèmi, wọ́n ní òun àwòrán, ọ̀rọ̀ ẹ̀mú kan ló ń ṣe. Mo wá délé, mo bá Rónkẹ́ mi sọ̀rọ̀ o, ó ní òun àwòrán, ọ̀rọ̀ ara kan ló ń ṣe mí. Olùfẹ́ ní kàkà, kí ló dé dodo rí kòtò?
Oh, she's not picking. Hold on, I'm going to call her back. Let me try to be going through comments. Hello, Shandy.
Hello?
Honorable Shandy, can you hear me?
Hello?
Honorable Shandy, can you hear me? It's Temidayo.
Yeah, I can hear you.
Okay, you can hear me. Okay.
Oh, okay.
I am live on the show. I'm live on the show at the moment.
Oh, you are?
Yes, I'm live on the show at the moment. Okay, I think I told you 5. What time is it? Okay, I'm live on the show at the moment anyway. It's 5 o'clock here.
It's about 12 noon our time.
Oh, okay. So we've started the show. Okay, you are the sponsor for tonight's show, as I've told the people.
Okay.
And I would allow you to say what you have to say. Okay? I believe everybody can hear you. So if you want to go ahead, please.
Oh, okay. All right. Okay, it's noon right now. Good afternoon, my daddies, my mommies, uncles and aunties, my brothers and my sisters. I greet you in the name of Christ. Happy Passion Week. Basically, what we are doing at the moment, we have a project at hand that we are funding to help all our widows, given the fact of what is going on at the moment with this COVID-19. So I believe we should actually reach out to our brothers and our sisters back home to help them. So what we're doing right now is, I don't know if God laid it in your heart to help, whichever way you can support us so that we can actually help. I've already put out my funds to help. At the moment, I love to help. I'm a cheerful giver, and it gives me joy to reach out to people, to make them happy. And that's what we are doing. And we are using Mr. Temidayo's platform at the moment. Probably down the lane, we could reach out to IG friends as well, so that we can be able to extend our kind gestures to everyone. I believe that at the moment, we are going to be having a virtual Easter celebration with our loved ones. And we need to reach out to these widows. They actually need our help at the moment. They need to care for their families. So we're just reaching out to see whatever God laid in your heart to support this project. We really appreciate it. We are pleading if you can support us, though we have already, as I mentioned, we have already put out our funds to kickstart this project. And Mr. Temidayo is actually anchoring the project at the moment, dispersing the funds to all the recipients. So that's basically what we are doing. And I believe that Christ is going to abide with every one of us. It's going to bless us as we reach out to all these souls. They are God's people. And I know that as the word of God says, good measures pressed down, shake it together, run over. So, and if you give, it shall be given unto you. And that's what I'm doing at the moment. As you know, I'm actually reaching out from Canada. My name is Sade, and this is what I've been doing. I have done some on the side, and this is continuations of what I'm doing. And Mr. Temidayo reached out regarding this, and I felt in my heart that it gives me joy to put smiles on God's people's face, whichever way we can do. And I know most of us on the Facebook, my mommies, daddies, aunties, and uncles down there, I know you all are, we all have hearts of gold. I could say we all have hearts of gold to reach out. And I know that at the end of this, we'll all be happy. Whoever will reach out to will be happy. They will pray for us. And I know that their prayers reach us in our various households. I guess that's what I have to do. Also, to Mr. Temidayo, you are doing a tremendous job. May the Lord continue to abide and be with you. And I hope at the end of this, we'll all We have joy in our hearts and give glory to God for giving us the opportunity to do this, because I know there's a lot of people out there that actually need this help. We can help with our own widow's mite, whichever way that we could do. But we'll try our best to do it. But if you want to support us, you are welcome to reach out to us. And then we'll be glad to have you as a part of the team to move this project forward. So I guess that's all I have to say, Mr. Temidayo. And I just want to thank you for the audience.
Thank you very much. I believe you're going to be on the show anyway. Thank you very much.
Pardon?
I believe you're going to be on the show. And if there's anything you want to come up with again, you can obviously call in or call me onto this number. Okay.
Yeah, they could reach out to you, and they can also reach out to you through PayPal as well.
Yeah.
And I know all our loved ones in diaspora as well. I know most of them, they actually want to reach out, but they don't know the proper channel to direct the funds to. So, and I believe this platform is the best platform that you can forward your funds down, and you'll be rest assured that all these funds will be distributed to the right channel. So, and everything is transparent, and then all the recipient lists are going to be on Mr. Temidayo's wall, so that all the funds will be properly accounted and documented for. And that's what we have been doing. I've done my quarter, and I expected that the rest of us will be more than happy to do their quarters as well. It's going to be a great joy. We need to help our loved ones at home. It's a difficult situation, difficult time for everybody. Everybody is just, we're just living day by day, praying to God to continue to keep us, to protect us, to abide with us, because this COVID-19 does not have, it doesn't, if you have it, you might not have any symptoms, and you could be a carrier. So that's why we are all trying to play safe at this moment. I implore every one of us to adhere to all the preventive measures by washing our hands, do all the necessary things that we need to do to keep us safe. But above all, I believe that God is our healer, and then we all get to the promised land down the lane. Thank you very much for listening, and have a wonderful day, and I wish you all a happy Easter.
Thank you very much. God bless you.
You're welcome.
Okay. That is Honorable Shandy from Canada. Okay, during the last show, there was somebody we called, and I think I called the person back after the show. I'm thinking I'm going to call them back again on this show. But let me look for, I'm going to play the audio of that recording. I'm going to call it back again. Hello, ma'am. I called her. I can't. Oh, shit. Have I cut it off? I might have cut it off. I want to call it back again.
I called this lady back after the show we had 2 days ago.
Hello, ma. Hello, ma.
Yes.
I'm calling from London.
Yes.
Do you have a daughter by the name of Uju?
No, is there any problem?
Okay, we are giving away 10,000 naira on Facebook. And she gave us your number and your name and account details to pay you 10,000. So we just wanted to confirm, ma.
Tell me.
Sorry, ma.
What to tell me?
I can't hear you, ma.
What is it to tell me?
No, we're giving away 10,000 naira each, ma. And a lady by the name of Uju gave us your details. So maybe she's your daughter.
The money you are giving out, what for?
It's just giveaway for people who are over 60 years old, ma. Are you over 60 years, ma?
Yes.
Where do you live, ma?
Yes?
Where, which area, which state are you, which state are you, do you live? Which state do you live? Oh, she's got the phone.
Apparently,
But I think I will still send the 10,000 to her anyway.
Okay, I might call her. We're going to give her the 10,000. I might call her back as we go on this show. Let me just off. Okay. Before we continue, one second. So I think that was the post I was looking for. We put this post up how many days ago? We said we need a good Samaritan out there to bless a lady and two daughters. No amount is too small. Inbox me for her bank details. And then two people responded to me on Facebook, and they have sorted that out. I think those two people are, one second. Those two people are, I think, Shell Signatures and Christiana Abosede Akinloye. I just want to say thank you very much for doing that for us. So that has been sorted out. Let me just quickly look at this comment. Okay, well, people are still sending in comments. Another lady, Yeye Gladys Idunu, on Facebook sent me a messenger. She sent me details of somebody on Messenger, Yeye Gladys Idunu. Let me try to look for that. Yeye Gladys Idunu. I'm going to be trying to see your comments as we go on. Yeah. Okay, that's it there. Yeye Gladys Idunu. Okay. So that is the lady. She messaged me on Messenger. I mean, obviously, I've looked at most people, everybody that contacts me on Facebook or contact me on the WhatsApp number, I always make sure I cross-check their details with Facebook, and to also make sure that the information they are giving us is actually correct. So she actually contacted me and then gave me information about, she's okay, let me read it out actually. Let me read it out. I'll read it out. She says, thanks, Mr. Temidayo. May God bless all the donors. Amen. She's a widow with 3 children, a boy and 2 girls. I think the girls are twins. Yeah, the girls are twins. She lives in Edumare at Lagos Island. Her phone number is so, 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 and so, and the bank details. Okay. I think she's giving me some more information on WhatsApp. So I'm going to call the woman right now. Okay, that's going to be one of the first people we are calling today. I'm going to be calling her right now. And I'm going to be looking at your comments. And as I said, if you send your request on Messenger on Facebook, I'll look into it as well. But let me just try to get this woman on the phone.
Nígbà kan nígbà ọ̀rọ̀ gbogbo ayé ló ń mi. Bó bá ọgbà o, ọmọ aráyé o. Bó bá ọkùnrin lẹ́sẹ̀, ọmọ aráyé o. Bó bá ní lọ́wọ́, kábà ẹ̀jẹ̀ o, ọmọ aráyé o. Bó sì ní lọ́wọ́, ká fẹsẹ̀ sọ̀rọ̀, ọmọ aráyé o. Oníwàrà kábà ẹ̀jẹ̀ o, ọmọ aráyé o. Bíwà ẹ ò sì dá, káyẹ̀rà fún ẹ o, ọmọ aráyé o. Oníṣẹ́ tó dá kágbà mọ́ ẹ lọ́wọ́ o, ọmọ aráyé o. Bó sì Rí ṣe láti ẹ ṣe yẹ̀yẹ́ o. Ọmọ aráyé o. Oníyàwó
Hello.
Hello, good afternoon, ma.
Hello.
Good afternoon, ma.
Hello, good afternoon.
Okay, my name is Temidayo. I'm calling from London.
Hello.
Hello, my name is Temidayo. I'm calling from London. Can I speak to Adedayo Campbell?
Yes, sir. Yes, sir. Adedayo Campbell.
What's your name, please?
Sir.
What is your name, please?
Sir.
What is your name? What is your name?
My name is Adedayo Campbell.
Which area of Lagos do you live?
Lagos, Edumare Street, Edumare.
Okay, that's okay.
Lagos State, Edumare.
That's okay. We have your bank details. Okay. We are sending you 5,000 naira today. Okay. I understand you have some twins and one other child, and you lost. Anyway, we're going to send you 5,000 later on.
Oh, okay, sir. Thank you.
Thank you very much.
Hello.
Thank you very much.
Hello, sir.
Hello.
Yes, sir. Yes.
All right. Thank you.
Hello, hello. I'm hearing you.
I will send you 5,000. Bye-bye. Okay, so that's the first person we've done for today. And Peters Adenike on Facebook also sent me a message, and I asked that person to get back to. I don't think they have done that. Let me just check. Peters Adenike. Peters. Okay. Peters. Adenike Peters. I don't think that person has responded to me yet. Okay. Now I'm going to go into the next person that we're going to call. As I said, I pick people randomly. And the next person I'm going to be calling, let's see. I'm just going to be picking up people randomly. If you know anybody who is a widow or anybody who is an elderly person and is in need, we don't want people who don't need it, please. We don't want people who don't need it. So if you know about anyone who is a widow, somebody who is an elderly person, and you think they need this money, please, please send those information to us. And the third person, I mean, the second person I'm going to call now is, let's see.
tó dá ká bá ẹ fẹ́ o. Lọ́mọ aráyé o. Bíyàwó ẹ ò ti dá káyé mọ́ sí ẹ o. Lọ́mọ aráyé o. Ènìyàn bí àparò lọ́mọ aráyé fẹ́ o. Ènìyàn bí àparò lọ́mọ aráyé fẹ́. Ènìyàn bí àparò lọ́mọ aráyé fẹ́ o. Ènìyàn bí àparò lọ́mọ aráyé fẹ́.
Hello.
Hello.
Ẹ káàsán.
One second, please. Hello, my name is Temidayo. I'm calling from London.
Okay. Hello.
Hello.
Hello. Hello. Hello. Ẹ kọ́ o.
Ẹ jọ̀ọ́, ta ni mò ń bá sọ̀rọ̀ mà?
Mariam lẹ́ ń bá sọ̀rọ̀ o. Maria. Mariam. Mariam.
Okay, ẹ jọ̀ọ́, ẹ má bínú mà. Ọmọ ọdún mélòó ni yín mà?
Mo wà 51 náà.
Okay, ṣé ẹ mẹ́nìkan tó ń jẹ́ Olùdé láti London?
Kí lẹ wí?
Ṣé ẹ mẹ́nìkan tó ń jẹ́ Mrs. Olùdé láti London?
Okay. Ọmọ mi náà ni. Ọmọ bí àbúrò mi, ọmọ àbúrò mi náà ni.
Okay, àwọn ló fún wa lórúkọ yín pé ká fún yín ní 5,000 naira. Á send ẹ̀ sí yín mà.
Okay o, ẹ ṣé o.
Okay, ma.
Ẹ ṣeun.
Okay, so that is that. If you have, I'm going to be looking at comments as well.
And then we can pick up people from the comments. So that is done. Let's see. There is
Ó wà ọ̀pá o, lọ́mọ aráyé o. Bó o bá ọkùnrin lẹ́sẹ̀, lọ́mọ aráyé o. Bó bá lọ́wọ́, kápá ẹ̀jẹ̀ o, lọ́mọ aráyé o. Bó sì ní mọ́, ká fẹsẹ̀ sọ̀rọ̀, lọ́mọ aráyé o. Oníwà tó ga, kápá ẹ̀jẹ̀ o, lọ́mọ aráyé o. Níwà ẹ̀ ò sì dá, káyọ̀lá fún ẹ o, lọ́mọ aráyé o. Oníṣẹ́ tó ga, kágbà mọ́ ẹ lọ́wọ́ o, lọ́mọ aráyé o. Bó o sì rí ṣe ká fi ẹ́ ṣe yẹ̀yẹ́ o, lọ́mọ aráyé o. Oníyàwó tó ga, ká bá ẹ lọ o, lọ́mọ aráyé o. Bíyàwó rẹ̀ ò sì dá, káyé mú sí ẹ o, lọ́mọ aráyé o. Ènìyàn bí àparò lọ́mọ aráyé ń fẹ́ o. Ènìyàn bí àparò lọ́mọ aráyé ń fẹ́. Ènìyàn bí àparò lọ́mọ aráyé ń fẹ́ o. Ènìyàn bí àparò lọ́mọ aráyé ń fẹ́.
Hello, Mr. Temidayo.
Hello. Hello.
Hello, good evening, Mr. Temidayo.
Oh, okay. Are you the one that sent us details about a lady?
Yes, Dayo Campbell.
Oh, okay. I think we've just sorted that out. Okay, that's all right. That's all right. Thank you very much.
Yeah, you've sorted out. God bless you and God bless the donors.
Okay, thank you very much. Yeah. Okay, that's been sorted out. Let's see. I got another, okay, I've got one number. I'm looking at your messages as well. So if you have anybody you think deserves what we're doing, please let me know. I'm checking my messages on WhatsApp at the same time.
Good grammar and spelling are important, but if you want to write.
Hi there, I'm Sophie Howard and I'm at Monbiot Trade Fair in Frankfurt, Germany, looking for products.
Mo lọ sóko, mo bólú oko, ó ní ìwà àgbẹ̀ṣù, ọ̀rọ̀ èṣù kọ́ ló ń tì mí. Mo lọ sódò, mo bólú wèrè, ó ní ìwà àgbẹ̀já, ọ̀rọ̀ ẹja kọ́ ló ń tì mí. Mo dénú gbó, mo bólú ọdẹ sọ̀rọ̀, ó ní ìwà àgbẹ̀tù, ọ̀rọ̀ ẹ̀dùn kọ́ ló ń tì mí. Mo dé búkà, àwọn ọ̀rẹ́ mi kò ta, ó ní ìwà
Hello?
Hello?
ọ̀gẹ̀dẹ̀, ọ̀rọ̀ èmi kọ́ ló
Hello? Hello?
Hello, hold on one second.
ń tì mí.
Hold on one second.
Yes.
Orí àbẹ̀tẹ̀.
Yes. Welcome.
Hello, ẹ káàsán máa o. London la ti ń pè.
Yes, sir.
London la ti ń pè mà.
Ah, okay. All right, sir.
Ta ló sọ̀rọ̀?
Ṣé máa hold on fún mọ́mì mi?
Okay, let me speak to her.
Oh, Grandma Ẹ̀gbà. Hello, sir.
Yes.
Hello, sir.
Hello?
Yes, sir.
Is that your grandma?
Sir?
Who is that? Who is speaking?
Hello?
Hello, ta ló ń sọ?
Ṣé gbọ́n tó ń wí dáadáa?
Ní ìgbọ́n tán sọ̀rọ̀.
Hello, sir. Ah, oh, ẹ gbọ́ o. Èyí bọ̀, ẹ ṣe máa ń gbé kíkà ó yá.
Okay, that's okay.
Hello, wọlé, ẹ wọlé. Yes, sir.
Ẹ káàsán mà.
Ẹ káàsán bàbá mi, yára sà.
Yes ma, London la ti pè, wọ́n fún wa lórúkọ yín. So
Bẹ́ẹ̀ ni sà, bẹ́ẹ̀ ni sà.
A máa san 5,000 sí account yín mà.
Ẹ ṣé bàbá mi, ojú òní tì yín sà.
All right. Ẹ ṣé mà.
Ẹ ṣé sà. Ẹ ṣé, Ọlọ́run á pẹ̀lú yín sà.
Ó dàbọ̀ mà. Àmín, àmín mà.
Ẹ ṣé, Ọlọ́run àjọmọ̀ yín sí.
Àmín mà. Okay. I'm going to be looking at some of the comments quickly.
Ìgbà ńlá ní wọ́n ní ìwà ọ̀rọ̀ ẹ̀mú kọ́ ló ń ṣe. Mo wá délé, mo bá Rónkẹ́ mi sọ̀rọ̀ o. Ó ní ìwà àwòrán, ọ̀rọ̀ ara kọ́ ló ń ṣe.
And there's a message coming through from
Olùfẹ́ mi bàtà, kí ló dé tó dorí kodò? Nígbà kan nígbà
There's a message coming from one second. Vani Babi on my what's it called? On my messenger. She says, one second. She says, "Good morning, sir." And what did she say? "Hello, Mr. Temina. When are you blessing single mom like us with two kids, sir?" Okay. Vani Babi, I have seen your message. I mean, we hopefully we will come to that. Hopefully we will come to that. Okay. Hopefully we will come to that. But this time around, we are just trying to sort out the widows and the elderly women. Okay. One second. I have another message from Amanapelas. Let me see what's that. Okay, I think she gave us details of somebody. Let me see. Yes, she lost her husband last year while pregnant and just had put to bed. She has two kids. Okay, this person is, she's lost her husband. Welcome to, let me see. She sent me the message on WhatsApp. Yeah. And she lost her husband last year. And she's just put, let me see what her number is. Okay, I'm going to call this one right now. From Amabella's. I'm going to call this lady now. Let me just make sure I'm writing down everybody. Amabella's on Messenger. Okay. So keep those messages coming in and we'll see how far we can go today.
Ọ̀rọ̀ gbogbo ayé lórí tèmi. Mo ní bó bá ọgbà o, lọ́mọ aráyé o. Bó bá ọkùnrin lẹ́sẹ̀, lọ́mọ aráyé o. Bó bá ní lọ́wọ́, kábà ẹ̀jẹ̀ o, lọ́mọ aráyé o. Bó sì ní lọ́wọ́, ká fẹsẹ̀ sọ̀rọ̀, lọ́mọ aráyé o. Oníwà dáadáa kábà ẹ̀jẹ̀ o, lọ́mọ aráyé o. Bíwà ẹ ò sì dá, káyẹ̀rà fún ẹ o, ọmọ aráyé o. Oníṣẹ́ tó dá kágbà mọ́ ẹ lọ́wọ́ o, ọmọ aráyé o. Bó o sì rí ṣe ká fi ẹ́ ṣe yẹ̀yẹ́ o, ọmọ aráyé o.
Thank you, Honorable Shandy. Hello, good afternoon.
Good afternoon.
Okay, my name is Temidayo. I'm calling from London. So who am I speaking to, please?
Oh, Ẹ káàsán.
Ẹ káàsán. Kí lorúkọ yín mà?
Yes, sir. Èmi lè gba nọ́mbà mi sà. Mo send nọ́mbà widow kan sí i.
Oh, okay, ṣé ẹ̀yin lẹ send nọ́mbà widow yẹn?
Bẹ́ẹ̀ni.
Okay, ṣé nọ́mbà tí yín lélẹ́yìí?
Okay, ṣáwọn ni kí ni nọ́mbà?
Nọ́mbà ti tèmi lélẹ̀.
Okay, let me see what.
Ẹ nọ́mbà mi lẹ kọ́kọ́ béèrè kẹ́ tó béèrè nọ́mbà lady tí mo sọ pé ó ṣẹ̀ bímọ.
Okay, one second, one second. Let me look for the.
So nọ́mbà ẹ̀ ni mo padà send.
Okay, I'm going to call her now. Sorry about that. Okay.
No problem.
Okay, I think I called the person that brought her in. So that's going to be 703. 5, 3, 8.
Trying to call does not exist.
Oníyàwó tó bá ẹ̀fẹ̀ o, ọmọ aráyé o.
Please check the number and try again. Thank you.
Bíyàwó ẹ ò ti dá, káyé mọ́ sí ẹ o, ọmọ aráyé o. Ènìyàn bí àparò, ọmọ aráyé fẹ́ o. Ènìyàn bí àparò, ọmọ aráyé fẹ́. Ènìyàn bí àparò, lọ́mọ aráyé fẹ́ o. Ènìyàn bí àparò, lọ́mọ aráyé fẹ́.
She's not picking up. I'm going to call her back.
Ó pa o, lọ́mọ aráyé o. Ó pa òkú lẹ́sẹ̀, lọ́mọ aráyé o. Bàbá lọ́wọ́, kápá ẹ̀jẹ̀ o, lọ́mọ aráyé.
Hello?
Yeah, another one
Hello?
Hello.
for me, my
Hello?
Hello, good afternoon.
Hello?
One second, please.
Hello?
Hello, good afternoon. My name is Temidayo. I'm calling from London. What's your name, please?
My name is Watani.
Okay.
Hello?
Hello, hold on one second. Have you got children?
Hello? Hello?
Have you got children? Have you got children? Hello? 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 The line is still on. What's going on? I'm going to call her again.
Sorry, but the number you're calling.
What's the number?
Hello?
Can you hear me?
Hello?
Hello, I'm calling from London. Can you hear me?
Hello?
Hello, can you hear me? Who is speaking, please?
Yes, I can hear you.
This is Temidayo from London. Have you got children?
What's your name?
Temidayo.
Temitayo.
Temidayo from London. Did you just give birth to a did you just give birth to a child?
Okay, I'm with you. Eh? Did I just what?
Give birth to a child, to a baby.
Hello?
Did you just give birth to a baby?
Did I just what?
Give birth to a baby.
Did I just have a baby?
Yes.
Hello?
Did you just have a baby?
Yes.
When?
February. Who am I speaking with?
How many?
Sorry, sir.
You are talking to Temidayo. We are helping people. We are calling from London. How many children do you have?
Okay. Two.
What about their father?
Hello?
What about their father?
Hello, hello. What do you say, sir?
What about the father of the children?
I'm with you.
What about the father? Ṣé gbọ́ Yorùbá?
Mo gbọ́ Yorùbá, yes.
Bàbá àwọn ọmọ yẹn ń kọ́? Níbo ni bàbá wọn lọ?
Hello?
Ṣé bàbá wọn jáde ni?
Ẹ jọ̀ọ́, I appreciate you are calling from London. Can I know precisely where you are calling from, ẹ jọ̀ọ́?
We are calling from London. We are helping some people. Okay. A dẹ̀ fẹ́ mọ̀ bóyá ẹnìkan ló fún yín wá lórúkọ yín àti nọ́mbà yín.
Okay.
Bàbá àwọn ọmọ yín kọ́?
It's late.
Is what?
It's late.
Okay. I must send 10,000 account yín.
It's late.
Okay. 5,000 là ń fún àwọn èèyàn, but we will give you 10,000.
Okay. Okay. Kí lẹ sọ?
5,000 là ń fún àwọn èèyàn, but a máa fún yín ní 10,000. Okay.
Okay.
All right. Thank you very much.
All right, sir.
Okay, so that is that person will get, I'm using my discretion. That person will get 10,000 instead of 5,000. She's just had a baby, and I think the husband was, I can't remember the circumstance that was given to me, but the husband died last year. So we will give her, which one is this one? We'll give her 10,000. Okay. Then I'm going to, let me see. I'm going to be looking at comments. Let me quickly look at comments and pick who I want to pick again.
Òrìṣà bí ìyá kò sí láyé. Òrìṣà bí ìyá kò sí láyé. Òrìṣà bí ìyá kò sí láyé. Kí ìbàjẹ́ kò lè gbàgbé rẹ̀.
Okay.
Ìyá mi kò rẹ̀. Òrìṣà bí ìyá kò sí láyé. Òrìṣà bí ìyá kò sí láyé. Òrìṣà bí ìyá kò sí láyé. Kí ìbàjẹ́ kò lè gbàgbé rẹ̀. Ìyá mi kò fẹ́. My mother, I love you. Òrìṣà bí ìyá Owó ayé lọ sí ìlà oòrùn. Owó ayé lọ sí ìwọ̀ oòrùn. Owó ayé lọ sí gúúsù. Owó ayé lọ sí ìwọ̀ oòrùn. Kò sóríṣà tó dàbí ìyá o. Abiyamọ abọ̀já gbọ̀rọ̀gbọ̀rọ̀. Kí ìbàjẹ́ kò lè gbàgbé rẹ̀. Òrìṣà bí ìyá kò sí láyé. Òrìṣà bí ìyá kò sí láyé. Òrìṣà bí ìyá kò sí láyé.
Oh, okay. All right.
Okay. Oh, sorry. Ola Nike Lawal. Ola, I am going to, one second. You've given us your mother's, you said your mother is in Ilorin, Mrs. Kubra Talara Lawal, and you've given us a phone number. I am going to look at your profile now, okay? As I said, we always check people's profiles to make sure That they are not the wealthy ones that can afford what we are giving to people. Okay. All right. I'm looking at your profile now to make sure. Okay. Okay. So, who was that I looked at just now? So, Olanike. Olanike Lawal Ola on Messenger. Olanike Lawal Ola Messenger. Okay, I'm going to call your mom right now.
Káwí ṣé ọjọ́ àìrí jẹ́ ní ká sọ, ṣé ọjọ́ àárẹ̀ ní káwí, kí ní bàjẹ́ kò jẹ́ gbàgbé rẹ̀, ìyá níyà mi yóò máa jẹ́, òrìṣà bí ìyá kò sí láyé, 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 kí ní bàjẹ́ kò jẹ́ gbàgbé rẹ̀, ìyá mi kò fẹ́ rẹ̀, òrìṣà bí ìyá kò sí láyé, òrìṣà bí ìyá kò sí láyé, òrìṣà bí ìyá kò sí láyé, kí ní bàjẹ́ kò jẹ́ gbàgbé
Number you've dialed switched off.
Oh, no.
rẹ̀, ìyá mi kò fẹ́ rẹ̀. Ọlọ́run ọba á dá yín sí, ẹ ó fi mú parí, ẹ ó fẹ́ èrìgì jóbi, ẹ ó jẹun ọmọ títí ìgbà.
Unfortunately, your mom's number is switched off, so we're going to move on. Your mom's number is switched off. Okay. I have another person. I'm going to be calling somebody else. She has sent me a message on WhatsApp, and she's also sent me a message on Messenger. And this person's name is Olugbode Taiwo. Olugbode Taiwo on Facebook. One second. Olugbode Taiwo on Facebook. Olugbode Taiwo, Facebook. Olugbode Taiwo. Okay. She sent me a message on WhatsApp, and I told her to message me on Messenger because I wanted to check her profile on Facebook and also check her pictures on Facebook, and obviously see what. Okay. Okay. The single mom. Okay. I'm going to call your mom now. One second.
Òrìṣà bí ìyá kò sí láyé, Ọlọ́run ọba á dá yín sí, ẹ ó fi mú parí, ẹ ó fẹ́ èrìgì jóbi, ẹ ó jẹun ọmọ títí ìdálẹ́. Òrìṣà bí ìyá kò sí láyé, òrìṣà bí ìyá kò sí láyé, òrìṣà bí ìyá kò sí láyé, òrìṣà bí ìyá kò sí láyé,
Hello? Hello, ẹ káàsán.
Ẹ káàsán sir.
Ẹ káàsán mà o. Ẹ jọ̀ọ́, Tèmídayọ̀ ló ń sọ̀rọ̀ mà. Ṣé ẹ jọ̀ọ́, ta ni mò ń bá sọ̀rọ̀ mà?
Okay, sir. Mrs. Olúgbòde.
Mrs. Olúgbòde. Okay.
Yes. Sáàpò fún
Kí lẹ wí? Níbo lẹ ń gbé mà?
Ìgàndò. Sunday.
Ìgàndò. Okay. Bàbá àwọn ọmọ yín ńkọ́ mà?
Kí ló sà?
Bàbá àwọn ọmọ yín ńkọ́?
Wọn ò sí láà sí papọ̀ mọ́.
Okay, ẹ sí papọ̀ mọ́. À á send 5,000 sí àkáǹtì yín mà.
Kí ló sà? Mo wà ní bọ́ọ̀sì. Kí ló sà?
A máa send 5,000 sínú àkáǹtì yín lénìí.
Okay, sir.
Ẹ ṣeun mà.
Okay.
Okay, so that is sorted out. Olúgbòde Taiwo.
Ìyá kò sí láyé, kí ní bàjẹ́ kò lè gbàgbé rẹ̀. Ìyá mi mo fẹ́ òrìṣà bí ìyá kò sí láyé, òrìṣà bí ìyá kò sí láyé, òrìṣà bí ìyá kò sí láyé. Kí ní bàjẹ́ kò lè gbàgbé rẹ̀. Ìyá mi mo fẹ́ rẹ̀. My mother, I love you. Òrìṣà bí ìyá kò sí láyé. Òwòlé ayé lọ sí ìlà oòrùn, òwòlé ayé lọ sí ìwọ̀ oòrùn, òwòlé ayé lọ sí ìgúsù, òwòlé ayé lọ sí àríwá. Kò sóríṣà tó dàbí ìyá o, àbíyamọ abọ̀já gbọ̀rọ̀gbọ̀rọ̀, kí ní bàjẹ́ kò jẹ́ gbàgbé rẹ̀. Òrìṣà bí ìyá kò sí láyé, òrìṣà bí ìyá kò sí láyé, òrìṣà bí ìyá kò sí láyé, òrìṣà bí ìyá kò sí láyé. Kí ní bàjẹ́ kò jẹ́ gbàgbé rẹ̀. Ìyá mi mo fẹ́ rẹ̀. Òrìṣà bí ìyá kò sí láyé, òrìṣà bí ìyá kò sí láyé, òrìṣà bí ìyá kò sí láyé.
Okay, I have another one who is contacted me on WhatsApp as well, and she sent her mom's. I mean, she sent her mom's details as well. I have asked her to contact me on Facebook, and then we had a bit of chat, and I have looked at her pictures and her profile. Okay, I've looked at her pictures and her profile. That's a picture. Obviously, that's her mom over there. And that's her mom over there. So I believe somebody like this obviously deserves what we're doing. So I'm going to just call the mom anyway, just to confirm anyway. So I'm going to call the mom now.
Kí ní bàjẹ́ kò jẹ́ gbàgbé rẹ̀. Ìyá mi mo fẹ́ rẹ̀. My mother, I love you. Òrìṣà bí ìyá kò sí láyé. Ṣé ọjọ́ rírí jẹ́ ní ká wí? Ṣé ọjọ́ àìrí jẹ́ ní ká sọ? Ṣé ọjọ́ àárẹ̀ ní ká wí? Kí ní bàjẹ́ kò jẹ́ gbàgbé rẹ̀. Ìyá níyà mi yóò máa jẹ́. Òrìṣà bí ìyá kò sí láyé. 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 Kí ní bàjẹ́ kò jẹ́ gbàgbé rẹ̀. Ìyá mi kò fẹ́ rẹ̀. Òrìṣà bí ìyá kò sí láyé. Òrìṣà bí ìyá kò sí láyé. Òrìṣà bí ìyá kò sí láyé. Kí ní bàjẹ́ kò jẹ́ gbàgbé rẹ̀. Ìyá mi kò fẹ́ rẹ̀. My mother, òrìṣà bí ìyá kò sí láyé. Ọlọ́run ọba dá Sí. Ẹ ó fi mú parí, ẹ ó fẹ́ ìjóbi, ẹ ó jẹun ọmọ títí ìdálẹ́. Òrìṣà bí ìyá kò sí láyé. Ọlọ́run ọba dá yín sí.
The number you have dialed cannot accept this call.
Ẹ ó fi mú parí, ẹ ó fẹ́ ìjóbi, ẹ ó jẹun ọmọ títí ìdálẹ́.
Please hang up and try again later. The number you have dialed cannot accept this call. Please hang up and try again later.
Òrìṣà bí ìyá kò sí láyé. Òrìṣà bí ìyá kò sí láyé.
The number you have
Òrìṣà bí ìyá kò sí láyé. Òrìṣà bí ìyá kò sí láyé. Kí ní bàjẹ́ kò lè gbàgbé rẹ̀. Ìyá mi kò fẹ́. Òrìṣà bí ìyá kò sí láyé. Òrìṣà bí ìyá kò sí láyé. Òrìṣà bí ìyá kò sí láyé. Kí ní bàjẹ́ kò lè gbàgbé rẹ̀. Ìyá mi kò fẹ́. Òrìṣà bí ìyá kò sí láyé. Òrìṣà bí ìyá kò sí láyé. Òrìṣà bí ìyá kò sí láyé. Kí ní bàjẹ́ kò lè gbàgbé rẹ̀. Ìyá mi kò fẹ́. My mother, I love you, mama.
The number you have dialed cannot accept this call.
Òrìṣà bí
Please hang up and try again later. The number you have dialed cannot accept this call. Please hang up and try again later. The number you have dialed cannot accept this.
Okay. That person I've been calling the mom, I think her name is, what's her name again? What was her name? Your mom is not picking up her call. So we're going to move on to somebody else.
Òrìṣà bí ìyá kò sí láyé. Òrìṣà bí ìyá kò sí láyé. Òrìṣà bí ìyá kò sí láyé. Kí ní bàjẹ́ kò lè gbàgbé rẹ̀. Ìyá mi kò fẹ́. Òrìṣà bí ìyá kò sí láyé. Òrìṣà bí ìyá kò sí láyé. Òrìṣà bí ìyá kò sí láyé. Kí ní bàjẹ́ kò lè gbàgbé rẹ̀. Ìyá mi kò fẹ́. My mother, I love you. Òrìṣà bí ìyá kò sí láyé. Òwòlé ayé lọ sí ìlà oòrùn, òwòlé ayé lọ sí ìwọ̀ oòrùn, òwòlé ayé lọ sí ìgúsù, òwòlé ayé lọ sí àríwá. Kò sóríṣà tó dàbí ìyá o. Abiyamọ abọ̀já gbọ̀rọ̀gbọ̀rọ̀, kí ní bàjẹ́ kò jẹ́ gbàgbé rẹ̀. Òrìṣà bí ìyá kò sí láyé. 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 Kí ní bàjẹ́ kò jẹ́ gbàgbé rẹ̀. Ìyá mi mo fẹ́. Òrìṣà bí ìyá kò sí láyé. Òrìṣà bí ìyá kò sí láyé. Òrìṣà bí ìyá kò sí láyé.
ليس البر أن وجوهكم قبل المشرق والمغرب ولكن.
Kí ní bàjẹ́ kò jẹ́ gbàgbé rẹ̀. Ìyá mi mo fẹ́. My mother, I love you. Òrìṣà bí ìyá kò sí láyé.
I think that number we called is called, just called me back, I think. Let me just see.
Or send status to 665 to confirm if you're able to borrow airtime.
I mean, let's continue. So, 7, 8, 2, 9, 8, 1, 9, 2, 2, 6.
Ṣé ọjọ́ rírí jẹ́ ní ká wí? Ṣé ọjọ́ àìrí jẹ́ ní ká sọ? Ṣé ọjọ́.
The number dialed is allocated. Please check the number and try again.
I'm gonna try this one.
Òrìṣà bí ìyá kò sí láyé, kí ní bàjẹ́ kò lè bá gbé rẹ̀. Ìyá mi kò fẹ́. Òrìṣà bí ìyá kò sí láyé, òrìṣà bí ìyá kò sí láyé, òrìṣà bí ìyá kò sí láyé. Kí ní bàjẹ́ kò lè bá gbé rẹ̀. Ìyá mi kò fẹ́. My mother, Ọlọ́run ọba dá yìí sí. Ẹ ó fi parí, ẹ ó fẹ́ ìjọbi, ẹ ó jẹun ọmọ
Hello?
Hello, good afternoon.
Hello?
Hello, good afternoon. And this is Temidayo.
Hello, good afternoon.
I'm Temidayo. I'm calling from London.
Okay, sir.
Is your mom there?
Yes.
Can I?
Grandma, ẹ wá gba phone. Wọ́n fẹ́ bá yín sọ̀rọ̀ láti London.
Hello, sir.
Hello?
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 Ẹ wọlé, ẹ wọlé.
Hello?
Ẹ káàsán mà.
I know it.
Ẹ káàsán mà.
Hello, hello, sir. Hello, sir.
Ṣé tí gbọ́ kù?
Hello, sir.
Ẹ káàsán mà.
Yes, sir. Yes, hello, sir.
Ṣé
Hello, sir.
Oya, ẹ̀yin fẹ́ kàn.
Hello, sir.
ẹ káàsán mà.
Hello, sir.
I can hear.
Yes, sir.
Ṣé àwọn grandma ló ń sọ̀rọ̀ mà?
Hello?
Ṣé grandma ló ń sọ̀rọ̀?
Bẹ́ẹ̀ni, sir. Bẹ́ẹ̀ni, sir. Bẹ́ẹ̀ni.
Okay, wọ́n fún wa lórúkọ yín, so a máa send 5,000 sí account yín mà.
Bẹ́ẹ̀ni, sir. Sir? Yes, sir. Yes, sir.
Ẹ ṣé mà.
Yes, sir.
Ẹ ṣeun mà.
Yes, sir. Thank you, sir. Yes, sir.
All right, ma.
Sir. Yes, sir.
Okay, so that is sorted out. So I need to take that off. Then I'm going to be going into Messenger again. Somebody by the name of Olaide Giwa Lawson. Let me just confirm what our chat was about. Olaide Giwa Lawson. Olaide Giwa Lawson on Messenger.
ìdálẹ́. Òrìṣà bí ìyá kò sí láyé. Ọlọ́run ọba dá yín sí. Ẹ ó fi parí, ẹ ó fẹ́ ìjọbi, ẹ ó jẹun ọmọ títí ìdálẹ́. Òrìṣà bí ìyá kò sí láyé. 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 Kí ni bàjẹ́ kò lè bá gbé. Ìyá mi kò fẹ́. Òrìṣà bí ìyá kò sí láyé. Òrìṣà bí ìyá kò sí láyé. Òrìṣà bí ìyá kò sí láyé. Kí ni bàjẹ́ kò lè bá gbé. Ìyá mi kò fẹ́. Òrìṣà bí ìyá kò sí láyé. Òrìṣà bí ìyá kò sí láyé. Òrìṣà bí ìyá kò sí láyé. Kí ni bàjẹ́ kò lè bá gbé. Ìyá mi kò fẹ́. My mother, I love you, mama. Òrìṣà bí ìyá.
Okay, Olaide Giwa Lawson.
Yeah, it's another one from my church.
I'm trying to look at our communication.
To my lovely mother, I love you, mama.
And these are the names of the widow I know, and you can also come and confirm.
Òrìṣà bí ìyá kò sí láyé.
And you've given us two names, account number.
Òrìṣà bí ìyá kò sí láyé. Òrìṣà bí ìyá kò sí láyé.
Okay, Olaide Giwa Lawson, you've given us two details.
Kí ni bàjẹ́ kò lè bá gbé.
Okay, let me see.
Ìyá mi kò fẹ́. Òrìṣà bí ìyá kò sí láyé.
Let me check your profile again, Olaide Giwa Lawson.
Òrìṣà bí ìyá kò sí láyé. Òrìṣà bí ìyá kò sí láyé. Kí ni bàjẹ́ kò lè bá gbé.
Oh, shit.
Ìyá mi kò fẹ́. My mother, I love you. Òrìṣà bí ìyá kò sí láyé. Òwòlé ayé lọ sí ìlà oòrùn. Òwòlé ayé lọ sí ìwọ̀ oòrùn. Òwòlé ayé lọ
Olaide Giwa Lawson, you've given me two names, and
Ìjà o, àbíyamọ ọjà gbọ̀rọ̀gbọ̀rọ̀, kí ní bàjẹ́ kò jẹ́ gbàgbé òrìṣà bí láyé, òrìṣà bí ìyá kò sí láyé, òrìṣà bí ìyá kò sí láyé, òrìṣà bí ìyá kò sí láyé, kí ní bàjẹ́ kò jẹ́
from your profile picture and your post on Facebook, let me see. Okay. Olaide Giwa Lawson, you've given me two names.
ìyá mi mo fẹ́.
Okay, from your profile picture, I think you've given me two names.
Òrìṣà bí
Your mom is one of them.
òrìṣà bí ìyá
And the other person, I don't, you said is a widow with three children, and you're giving me your mom's name as well.
òrìṣà bí ìyá kò sí láyé, ìyá mi.
I think from looking at your profile, I think you're okay to be able to give your mom 5,000 or 10,000 naira. I am going to call the second number that you've given, that you said has got a widow, that is a widow with three kids, okay? So let me call that number now.
Ṣé ọjọ́ rírí jẹ́ ní káwí? Ṣé ọjọ́ àìrí jẹ́ ní kọ́? Ṣé ọjọ́ àárẹ̀ ní káwí? Kí ní bàjẹ́ kò jẹ́
So Olaide Giwa Lawson, I know you said your mom is 75 years old, but looking at your profile, I'm sure you can easily give your mom 100,000 easily, okay?
ìyá níyà mi jẹ́ òrìṣà bí ìyá láyé. Òrìṣà bí ìyá
So I'm going to focus on the second lady or the second woman you've given us her details. So I'm going to call that one right now. That's 0802 334 803 935 9 082 2 9 3. Okay.
láyé, òrìṣà bí ìyá kò sí láyé. Kí ní bàjẹ́ kò jẹ́ gbàgbé.
Your account balance is not sufficient to make this call. Please recharge or send status to 665 to confirm if you are able to borrow airtime.
Kí ló dé?
Òrìṣà bí ìyá kò sí kí ní bàjẹ́ kò jẹ́ gbàgbé.
What's going on?
Ìyá mi ò fẹ́. My mother, òrìṣà bí ìyá kò sí láyé. Ọlọ́run ọba á dá yín sí. Ẹ ó fi wú parí, ẹ ó fẹ́ èrìgì jóbi. Ẹ ó jẹun ọmọ títí ìdálẹ́. Òrìṣà bí ìyá kò sí láyé. Ọlọ́run ọba á dá yín sí. Ẹ ó fi wú parí, ẹ ó fẹ́ èrìgì jóbi. Ẹ ó jẹun ọmọ títí ìdálẹ́. Òrìṣà bí
Títílayọ̀,
òrìṣà bí
Hello?
hello.
Hello?
Hello, ẹ káàsán mà.
Hello?
Ẹ káàsán mà. Ẹ káàsán mà.
Hello?
Ẹ káàsán mà.
Hello?
Ẹ káàsán mà. Tèmídayọ̀ ló ń sọ̀rọ̀ láti London mà.
Ẹ káàsán.
Yes ma.
Okay, ẹ káàsán sá o.
Ẹ káàsán mà. Ẹ jọ̀ọ́ ẹ má bínú mà.
Yes, sir.
Wọ́n fún wa ní details yín ni. Ọmọ mélòó lẹ ní?
All right, sir.
Ọmọ mélòó lẹ ní mà?
Ẹni di
Ọmọ mélòó lẹ ní mà? Ọmọ mélòó?
ọmọ mẹ́ta ni sir.
Ok, bàbá wọn kọ́ mà?
Wọ́n ti kú sir.
Ok, a máa send 5,000 sí account yín, wọ́n ti fún wa l'account yín mà. Ẹ ti gbọ́ mà?
Okay, sir. Ẹ ṣé sir.
All right ma. I think that was ẹ ṣé mà.
Mo dà sí. Okay, sir.
So that was from Olaide Giwa.